There was one time she called me and she told me that I should come to the house, that she's very sick. When I got here, I saw bruises all over her neck, all over her neck. She was beaten blue black. That was like last year, August. And I told her, I said, "Are you going to continue like this?" And she said she tried to go and look for an apartment, that she even found one, that her husband's sisters are abroad, that they said she should not go and look for another house.
Ah, kàyéfì rèé o! Eléyìí ni ìtàn arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Mrs Ayọ̀wálé Ayọ̀bámi Ganiyatu, tí orúkọ ọkọ rẹ̀ sì ń jẹ́ Ayọ̀ọ́lá Ayọ̀wálé. Àwọn méjèèjì ń gbé ní Olùtayọ̀ Alao Street, ní èyí tó wà ní River Valley Estate ní Òjòdú Berger. Nǹkan burúkú mà ló ṣẹlẹ̀ ní ìjẹta òde òní yìí o, ní ilé àwọn méjèèjì tí ẹ̀ ń wò yìí. Ní aago 8 alẹ́ tí ń ṣe ọjọ́ 8 oṣù kínní ọdún 2026 yìí. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ sọ wípé allegedly wípé bí arákùnrin yìí ṣe dé láti ibi iṣẹ́ ní aago 8 kọjá sí aago 9, ó pe ìkan lára àwọn ọmọ rẹ̀ kó lọ ra sniper wá. Lẹ́yìn tó ra sniper náà dé, ó jáde lọ fún ìṣẹ́jú mélòó. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, ó tún padà wọlé. Lẹ́yìn tó padà wọlé, ó tilẹ̀kùn mọ́ ìyàwó rẹ̀, òun àti ọmọ rẹ̀ méjì. Ó sì nawọ́ sniper náà fún ìyàwó rẹ̀ wípé kó gbà kí ó mú. Arábìnrin náà figbe ta wípé, "Mú sniper báwo? Kí ló lè ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ?" Síwájú àsìkò yìí, wọ́n ní wọ́n ti máa ń jà dáadáa, tí arákùnrin yìí ti máa ń na arábìnrin yìí àlùbami, gẹ́gẹ́ bí ẹ ṣe gbọ́ nínú fọ́nrán yìí nígbà tí fọ́nrán yìí bẹ̀rẹ̀. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ fún wípé sá àsálà fún ẹ̀mí rẹ o, kó àwọn ọmọ rẹ kí o lọ. Ṣùgbọ́n arábìnrin tí ń ṣe Ganiyatu yìí sọ wípé àwọn ọmọ òun lòun jókòó tí o, òun ò níbì kan lọ. Nígbà tó ní kó gba sniper yìí kó mú, wọ́n ní arábìnrin Ganiyatu ní láéláé, ó sì figbe ta. Báyìí ni wọ́n ṣe ní arákùnrin Ayọ̀ọ́lá Ayọ̀wálé tí ń ṣe ọkọ rẹ̀ fa ọ̀bẹ jáde, ó sì bẹ̀rẹ̀ sí ní gún Ganiyatu. Nígbà tó kọ́kọ́ máa gún, ó gún níbi itan. Bẹ́ẹ̀ náà láriwo ń ta lálálá. Ẹ rántí wípé gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé aago 8 alẹ́ sí aago 9 ni ìṣẹ̀lẹ̀ burúkú yìí ṣẹ̀. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí ní jọ fà, tóun náà ń dúró ń dúró pé ò ní pa mí o, táwọn ọmọ náà sì bẹ̀rẹ̀ sí ní pariwo. Ariwo yìí pọ̀ débi tó jẹ́ wípé jẹnẹrétọ̀ tí ń bẹ nílé oníkálukú ò jẹ́ kí wọ́n gbọ́ ohun tí ń ṣẹlẹ̀. Àwọn ọmọ náà bẹ̀rẹ̀ sí ní figbe ta nígbà tí wọ́n rí ẹ̀jẹ̀ tí ń jáde lára ìyá wọn gbùrùgbùrù. Wọ́n ní Ayọ̀ọ́lá tún gbé ọ̀bẹ yìí, ó sì gbé lébi ọmú, ìyẹn bí ọyàn Ganiyatu. Wọ́n ní ẹ̀jẹ̀ wá ń pọn lálálá. Báwọn ọmọ ṣe ń pariwo gidigidi gan náà ni Ganiya yìí ń pariwo gidigidi. Ṣé mo wí pé bá di pé ojú kúrè báyìí, ariwo mọ́ ń yàtọ̀. Ọlọ́run wá kádàrá kí àwọn kan gbọ́ bí ariwo yìí ṣe pọ̀ sí ni wọ́n dé o, wọ́n sì fi ipá já ilẹ̀kùn. Wọ́n ní bó ṣe ń já ilẹ̀kùn yìí, inú àgbàrá ẹ̀jẹ̀ ni wọ́n ti bá Mrs Ganiyatu, wọ́n sì gbé e ní kíákíá. Ṣùgbọ́n àṣìṣe kan tí àwọn tí wọ́n wá gbé e yìí ṣe ni wípé ó yẹ kí wọ́n di ọkọ rẹ̀ mú wípé kò ní lọ títí tí wọ́n máa fi gbé arábìnrin dé ilé ìwòsàn. Ṣùgbọ́n gbogbo wọn pátápátá, attention wọn, ara arábìnrin Ganiya yìí ló wà, wípé kí wọ́n tiẹ̀ du ẹ̀mí rẹ̀, tí wọn ò fi wo ọ̀dọ̀ Ayọ̀ọ́lá tí ń ṣe ọkọ rẹ̀. Nígbà tí wọ́n ń lọ lọ́nà náà ni wọ́n ní arábìnrin Ganiyatu ń sọ wípé mi ì mọ ohun tí mo ṣe fún o, mi ò mọ ohun tí mo ṣe fún, ẹ gbà mí o, mi ò mọ ohun tí mo ṣe fún wọn. Nígbà tó sọ ilé fún ìṣẹ́jú díẹ̀ nínú ọkọ̀ ńbẹ̀ tí wọ́n ti ń gbé lọ ilé ìwòsàn, ó mú fóònù, ó pe àbúrò rẹ̀ tí ń bẹ ní Island nílùú Èkó ńbẹ̀ náà wípé, "Dákun, ọkọ mi ti gún mi o, máa bọ̀, máa bọ̀ báyìí báyìí." Wọ́n ní bó ṣe ṣe eléyìí tán ló tún bẹ̀rẹ̀ sí ní pariwo, mi ì mọ ohun tí mo ṣe fọ́kọ mi o, ẹ gbà mí o, mi ì mọ ohun tí mo ṣe fọ́kọ mi o. Wọ́n ní kò pẹ́ lẹ́yìn náà, ohùn rẹ̀ yàtọ̀, ó bẹ̀rẹ̀ sí ní sọ, "Ẹ fún mi lómi o, ẹ jọ̀ọ́, ẹ fún mi lómi díẹ̀, ẹ jọ̀ọ́, ẹ fún mi lómi díẹ̀." Wọ́n ní ẹni tí ń wa ọkọ̀ náà wo ẹ̀yìn wípé, "Ah, Ọlọ́run, eléyìí tí ń béèrè omi." Ó fi ẹsẹ̀ sí kí ọkọ̀ lè tètè dé ilé ìwòsàn. Ṣùgbọ́n ó ṣe ni láàánú wípé ẹ̀jẹ̀ tó jáde lára Ganiyatu ń gbogbo ìgbà tí ọkọ rẹ̀ ìkà ọ̀dájú tó gún pa allegedly yìí, ẹ̀jẹ̀ tó ti ṣòfò lára rẹ̀ nínú ilé ti pọ̀ kí àwọn èèyàn tó wá ṣílẹ̀kùn. Nítorí kí wọ́n tó délé ìwòsàn, Ganiyatu gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Àwọn dókítà confirm wípé ó ti lose ẹ̀jẹ̀ tó pọ̀, ó ti fi ẹ̀jẹ̀ tó pọ̀ ṣòfò. Ńgbà tí eléyìí wá ṣẹlẹ̀ ni àwọn aráalé ẹ̀ṣẹ̀ wá wò wípé ẹ́ ọkọ dà, òun dà. Àwọn ọmọ sọ wípé bàbá àwọn ti wọlé láìpẹ́ yìí, ó wá kó aṣọ, ó sì ti sá lọ. Ní èyí tí wọ́n fi fura sí wípé ó ṣeé ṣe kó jẹ́ ẹ̀yìnkùlé ilé tí ẹ̀ ń wò yìí ló gbà sá lọ.
Ṣùgbọ́n ní tèmi o, àwọn tó kọ́kọ́ wá gbé Ganiyatu nígbà tí wọ́n débẹ̀ ń ṣe àṣìṣe, ó yẹ kí wọ́n ti mú un. Lẹ́yìn gbogbo èyí, àdúgbò dákẹ́ rọ́rọ́, ẹ̀rù bà oníkálukú, ilẹ̀ ti ṣú, àwọn èèyàn ò lè sùn wípé níbo àà lẹ́ni táwọn rí tí kò pẹ́ tó wọlé ó ti kú kẹ̀. Ibi tí wọ́n ti ń ṣe eléyìí, àwọn oníròyìn kan dé. Ọmọ kékeré kan tí a ò fojú rẹ̀ wọ̀n tí ẹ̀ ń rí tó ń sọ̀rọ̀ yìí, ọmọ náà sọ wípé arákùnrin Ayọ̀ọ́lá ti kọ́kọ́ wá sínú fúláàtì tàwọn torí inú kọ́ńpáǹdì kan náà ni wọ́n ìjọ ń gbé. Ọmọ yìí jẹ́ bí ọmọ ọ̀dọ̀ sí bàbá kan tó ń gbénú ọgbà kan náà pẹ̀lú Ganiyatu àti ọkọ rẹ̀. Ọmọ yìí sọ wípé arákùnrin yìí ti kọ́kọ́ wá bá òun nínú fúláàtì òun níbi tí òun ti ń ṣiṣẹ́ yẹn lọ́dọ̀ bàbá yẹn tóun wà nílé ìdáná wípé kóun gba owó yìí, kóun máa sá lọ nítorí òun fẹ́ ṣe nǹkan kan fún bàbá yìí, òun ò sì fẹ́ kí ó jẹ́ àkóbá fún òun. Òun wá ní rárá o, òun ò gbowó o, òun ò sì lọ ibì kankan. Ó ní ó jáde lọ, òun kúrò níbi tí ọbẹ̀ wà, òun bọ́ síbi ẹ̀gbẹ́ kan níbi tòsí kitchen. Òun tún dé, tó tún padà wá, òun tún lọ bá a, ó ní kóun gba owó iṣẹ́, kóun tètè máa sá lọ. Òun ní rárá. Ó ní ohun tóun mọ̀mọ́ rèé, òun ò mọ̀ wípé ó ní nǹkan kan lọ́kàn tó fẹ́ lọ ṣe fún ìyàwó rẹ̀. Léyìí tó jẹ́ wípé àsìkò tí arákùnrin yìí wọlé, ó ti bu sniper sínú ọbẹ̀ tó wà nílé ìdáná allegedly, nítorí wọ́n ní ńgbà ó máa di àárọ̀ ọjọ́ kejì, òórùn sniper tó ń jáde nínú ọbẹ̀ tó wà nílé ìdáná ní àsìkò tí Ayọ̀ọ́lá wá bá ọmọ yìí ó peléke.
He's about to do something that he don't want me to be involved. I said no, I did refuse to collect the money that he want to give me. I did not collect the money. I came back. He said I should go. I came back inside. I was turning inside the kitchen again, doing some things. He called me the third time again. He called me back. When he called me the second time, he was not telling me that he said that he's about to do something this evening for that daddy. But he didn't tell me anything about mommy. That he's about to do something for grandpa.
Ha! Kódà nígbà tí bàbá tí wọ́n ń pè ní grandpa pàápàá gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ gbọ́ ohun tí bàbá náà sọ kí n tó tẹ̀síwájú.
Ah, he died. All the children, they come in, they go out, they were here to do look television. She also, she wanted, when I want to buy something, I take my girl. Not got the food though. I bought 20,000 fish, clinical, everything. I don't eat meat.
Bàbá yìí sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó jẹ́ ohun tó yà òun lẹ́nu ìdí tí arákùnrin Ayọ̀ọ́lá fi wá da májèlé sínú ọbẹ̀ tí òun ṣẹ̀ nìkan ẹ̀ṣẹ̀ sè, pé 20,000 lòun kó fún un kí wọ́n fi lọ́ọ́ ra ẹja nítorí òun kì í jẹ ẹran. Ó ní bí ọmọ ni arábìnrin Ganiya Ayọ̀ọ́lá ṣe jẹ́ sí òun, ó jẹ́ ohun tó yà òun lẹ́nu torí ọbẹ̀ yìí, àwọn ọmọ tí ń bẹ nínú ilé àtòun ni wọ́n máa jẹ ọbẹ̀ yìí. Ta ni ẹni tó gbà lérò gan-an láti pa? Eléyìí jẹ́ ohun tó yẹ ẹ̀mí pàápàá lẹ́nu pé kí ni ohun tó lè mú Ayọ̀ọ́lá lọ́jọ́ tó fẹ́ pa ìyàwó rẹ̀ tó ti kọ́kọ́ wá bu májèlé sínú ọbẹ̀ fún àwọn kan tó wà nínú fúláàtì tí ì ṣe fúláàtì tiẹ̀? Ẹ dákun, ẹ̀yin náà bá mi ronú sí o. Ọ̀rọ̀ náà fẹ́ yé mi láàrin yẹn, kí ló lè máa ṣẹlẹ̀? Eléyìí lágbára. Arábìnrin kan náà wà láti bẹ̀rẹ̀ fọ́nrán yìí tó sọ wípé aládùúgbò ni òun jẹ́, wípé arábìnrin Ganiya ti pè òun ní ọjọ́ kan rí wípé kóun yọjú sí òun para àwọn òjò, àwọn ò lè dìde. Nígbà tóun débẹ̀, òun rí bí ọkọ rẹ̀ ṣe lù ú tí gbogbo ara rẹ̀ sì fàya yànnàyànnà. Kàyéfì ńlá ní eléyìí jẹ́ o. Arábìnrin Ganiya ṣì wà láyé ní ìjẹta òde òní tí ń ṣe ọjọ́ Wednesday ìjẹrin. Ìjẹta òde òní tí ń ṣe ọjọ́ Thursday ní alẹ́ ní aago 8 sí aago 9 ní ohun tá à ń sọ ìṣẹ̀lẹ̀ o, tí ẹlẹ́mìí sì gbà á. Àbúrò arábìnrin Ganiya tó dé láti Ireland nígbà tí ẹ̀gbọ́n rẹ̀ pè wípé nǹkan báyìí ti ṣẹlẹ̀ o, ẹ̀gbọ́n ohun tí arákùnrin náà sọ.
So she called me that her husband has stabbed her. That I should start coming. I'm like, "Stabbed? What happened? Why would he stab her?" So I started coming from the island. My office is at Ikate. So I had to rush down to the hospital. Getting to the hospital, she passed. She was passed. She has passed already before I got to the hospital.
Ṣùgbọ́n o, nínú àròjinlẹ̀ tèmi, ṣe rí ọmọ ọ̀dọ̀ tí ń bá bàbá òun ṣiṣẹ́, ó yẹ kó mú kámákámá. Ẹni kí nìdí? Alẹ́ ọjọ́ tí arákùnrin Ayọ̀ọ́lá wá bá a ní ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wípé kó gba owó kó máa sá lọ, wípé òun fẹ́ ṣe nǹkan kan fún grandpa, kí ló dé tí ọmọ yìí ò ti sáré lọ pe àgbàlagbà kan kó sọ̀rọ̀ yìí fún wọn? Bóyá òun bá ti pe ọlọ́pàá, bóyá ìbá ṣeé ṣe Kí Ayọ̀ọ́lá má pa ìyàwó rẹ̀ Gàníyà. Kí lọmọ náà dákẹ́ fún tó fi jẹ́ wípé nígbà tí ọ̀rọ̀ wá ṣẹlẹ̀ tí ọkọ Gàníyà pa ìyàwó rẹ̀, lárábìnrin yẹn, ọmọ kékeré, ṣẹ̀ wá ń sọ ọ̀rọ̀ yìí? Èmi mo rò bẹ́ẹ̀ o, ṣùgbọ́n kí nìdí tí ọmọ yóò fi gbé ìgbésẹ̀? Ṣé ìṣe bí ejò lọ́wọ́ nú láàrin yẹn? Tọ́ ohun tá a rí òun rèé o. Bọ́rọ̀ náà bá ṣe ń lọ, a ó máa mú wá sétí ìgbọ́ yín, torí etí tó bá gbà lọ, ó yẹ kó gbá bọ̀. Àwa náà máa ṣèwádìí wa lọ lórí ṣé wọ́n dẹ̀ padà ti rí Ayọ̀ọ́lá. Kí lohun tó rí lọ́bẹ̀ gan-an tó fi warú sọ́wọ́? Kí n ti bàbá tó lọ bu májèlé sínú ọbẹ̀ wọn? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Àti ọmọ tó jẹ́ ọmọ ọ̀dọ́ wọn bákan náà, bó bá ṣe ń lọ, a ó jẹ́ kẹ́ máa gbọ́. Ẹ dákun, bí ẹ̀yin bá nífẹ̀ẹ́ sí ohun tá a fi ń ránṣẹ́ lábala yìí, ẹ dákun, títorí Ọlọ́run, ẹ bá wa subscribe o, kẹ́ máa love, kẹ́ máa like, kẹ́ máa share. Àní dààmú, àní ṣọkọ fẹ́, ọmọ wa ò ní ṣọkọ fẹ́ o, ọmọ wa ò ní ṣìyàwó fẹ́. Ilé ìlágbára.